Jù lórílẹ̀‐èdè tí mo fẹ́ràn jù gidi gan, àwọn ní ọlọ́pàá Adéníjì, Àdèlé àti tollgate. Wọ́n gbìyànjú.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo wọn náà ń gbà náà.
Ṣùgbọ́n
Atẹ́gùn.
Òfo ọjọ́ kejì ọjà ni.
Háì, gbogbo bá ṣe wá ń tọ́ máa àná sí gbà yẹn pé tó ọwọ́ ti tẹ Ṣínà Rambo, wọ́n ti mú o, tí wọ́n dẹ̀ rí i pé wọ́n mọ bóòlù ṣe ń padà jẹ́.
Wọ́n ṣe ń dín kíláàmù, ọwọ́ ti tẹ́ Ṣínà Rambo àti pa wọ́n ti mú. Tèmi ni pé mò ń fi ń yé gbogbo ẹ̀yin àgbáyé àti gbogbo aráàlú Abẹ́òkúta pátápátápátá wípé ẹ máa gbọ́ mi.
Àti pé
Àti pé kí ni wọ́n ti pa Ṣínà Rambo, wọ́n ti mú Ṣínà Rambo. Wọ́n ní kó gbàdúrà yìí pé Ọlọ́run máa kó fi ẹ̀mí tèmi ṣe kí ni, san gbèsè ẹ̀mí ẹlòmíràn. Àìmọye ẹ̀mí tó ti fi san gbèsè ti tèmi o.
Hey!
Bí èèyàn bá ṣe break and entry, tó bá mú gbà náà wá ní wọ́n ṣe kí ni, wọ́n ti pa Ṣínà Rambo. Bí èèyàn bá ṣe burglary and stealing, bọ́ bá ń gbà wọ́n ní wọ́n ti mú Ṣínà Rambo. Bí èèyàn bá ṣe morning show, bọ́ bá wọ́n ní wọ́n ti mú Ṣínà Rambo, wọ́n ti pa. Bí èèyàn bá kò jẹ́ ṣe ibo, nítorí pé oore ọ̀fẹ́ tí mo ní nínú ìjọba tí mo ti kúrò yẹn, nínú gbogbo ẹgbẹ́ tó wà káàkiri orílẹ̀-èdè, 901 ni ààbọ̀ nìkan ní mi ìbáwọ́ ṣe.
Ààbọ̀.
Mo ní oore ọ̀fẹ́ àti yípadà sí gbogbo ẹ̀yà tí ó bá tó bá gbogbo ẹ̀yà pátá tí ó bá wù mí, mo ní oore ọ̀fẹ́ àti yípadà sí. Mo ní oore ọ̀fẹ́ àti di àfín, mo ní oore ọ̀fẹ́ àti sọ pé kó falala, nítorí pé ohun àwọn ìrìn àjò yìí, ìrìn àjò agbára tó pọ̀ ni mo wá.
Bàbá, ẹ má sọ̀rọ̀ jìnnà. Ẹ̀yin, ọmọ ìlú wo ni bàbá Benin? Ọmọ ìlú wo ni Ṣínà Rambo?
Ọmọ ìlú tí ìlú mi náà ni mo wà yìí.
Kò tí ì yé mi.
Ìlú Abẹ́òkúta ni ìlú mi, alẹ́ ńlá ò pé méjì.
Ọmọ Abẹ́òkúta ń bẹ ní.
Èmi ò kọ̀ dúró lámì ìgbé nítorí ìyá tèmi kò kí ń ṣe Yorùbá. Aha.
Ọmọ bò níyà?
Ọmọ ìyá tèmi, Sábúgídá lọ ìbíní náà ni ìyá ti tèmi.
Benin.
Yes, gbogbo bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀sì ni mo bẹ́ẹ̀sì títí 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 tí tí mo fi dàgbà kí n tó wá cross sí Kútọ̀nù, means Nàìjíríà. Ká wọlé.
Ṣínà Rambo, ńgbà wọnú ọkọ̀ mi lónìí, ẹ̀rọ náà ń bà mí. Mo kọ́ bẹ̀rẹ̀ sí gbọ̀. Ẹ rí i pé mo fẹ́ start mọ́tò yẹn padà. Mo ní ẹ sà, mo ń gbọ́ ẹni kí n mọ ẹni kí n fọkàn balẹ̀.
Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Mo tún mọ̀ pé sẹ́yìn ni a jọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Làjọ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni
Mo ń gbọ́, mo ní ọ̀rọ̀.
Ẹ kò Nǹkan tàbíjọ́ yẹn ṣe kí ni, ó ti kọjá.
Bó ti rí nìyẹn. Torí a máa ń wo sinimá tó ń ṣe nísìn, bí ká wọnú ọkọ̀ tán kọ́kàn ní tó ẹ, ọ̀gbẹ́ni ìwọ ni wọ́n ní kó wá gbé mi, àyà mi wá bẹ̀rẹ̀ sí í já. Ẹ tún kò táwọn báìbù fún mi, ẹ ní pé ohun àtijọ́ ti bá àtijọ́
Ó ti kọjá. The book of Second Corinthians 5:7 says anybody was in Christ is a new creation. All things has passed away, everything become new. Ìyẹn ni pé ohun àtijọ́ ṣe kí ni, ó ti kọjá. Gbogbo àwọn agbára àtijọ́ lọ́tún nísìn a ti jọ̀wọ́ gbogbo ẹ̀ fún Kristi. Èyí mo jẹ́ kó yé gbogbo àwọn point point tí n bá ti lọ, point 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 ní àwọn area boys. Ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́, tí mo wà ní Ọjọ́ta second garage, tí mo ń ṣe program kan bẹ́ẹ̀, let's go and fishing, àwọn area boys wọ́n fi ayé wọn fún Kristi, wọ́n lé 720 pé bó bá ṣe é ṣe kí bàbá wọn kó ṣe kí ni, kó fi ayé ẹ̀ fún Jésù Kristi, kó fi ayé ẹ̀ fún Ọlọ́run. Àwọn náà ṣetán láti kí ni, láti fi ayé wọn fún ẹni tó.